Ẹ káàbọ̀.
Oníbodè, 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 èmi re, mo ṣetán láti máa lọ sílé ayé.
Oníbodè, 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 èmi ìdùnnú, mo ṣetán láti máa lọ sí ilé ayé nítorí wípé àwọn ọmọ aráyé wọ́n ń fẹ́ mi.
Oníbodè, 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 èmi owó, mo ṣetán láti máa lọ sílé ayé nítorí pé àwọn ọmọ aráyé wọ́n fẹ́ mi.
Oníbodè, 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 èmi ẹ̀mí gígùn, mo ṣetán láti máa lọ sílé ayé torí pé àwọn ọmọ aráyé wọ́n fẹ́ mi.
Òtítọ́ ni. Ọlọ́kọ̀ yín dà?
Oníbodè, ọlọ́kọ̀ wọ̀ tí ì ṣetán láti máa lọ sí ilé ayé.
Ọlọ́kọ̀ yín ò bá láti lọ sílé ayé, ẹ ò lè lọ, torí pé ọlọ́kọ̀ yín gangan ni ó wakọ̀ yín lọ sílé ayé. Ẹ lọ wá ọlọ́kọ̀ yín wá.
Oníbodè, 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 ah ah, ẹ fún wa ní àǹfààní, èmi òṣì àti òfò àti ìbànújẹ́, ká lọ sí ilé ayé. Àwa lọmọ aráyé ń fẹ́, ọmọ aráyé ò fẹ́ ìdùnnú, bẹ́ẹ̀ wọn ò fẹ́ ayọ̀, wọn sì fẹ́ ire pẹ̀lú. Ẹ fún wa láǹfààní ká lọ sí ilé ayé.
Àkókò yín ti tó, bẹ́ẹ̀ sì ni agogo yín ti lù. Ẹ máa lọ.
Ká máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ. Ṣe Elédùmarè. Ayọ̀, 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 kí ló ṣe ẹ́ tó ń sunkún?
Oníbodè, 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 kí ni ó ní pa mí lẹ́kún? Ilé ayé tẹ ní kí n wá lọ, ọmọ aráyé ò fẹ́ mi. Bí ohun burúkú bá ṣẹlẹ̀ nílé ayé, wọ́n á pè mí Ayọ̀ ni mo ṣe. Tí ọmọdé bá kú, wọ́n á náyọ̀ ló pa. Tí àgbàlagbà náà bá kú, wọ́n á ní ikú ló pa. Bẹ́ẹ̀ ikú àti ayọ̀ wọn ò lè jọ ṣe pọ̀ láyé láyé. Ẹ wá pé kí n máa rí ilé ayé, èmi ò lè lọ sílé ayé o, nítorí gbogbo ohun tí wọ́n dì lé mi lórí tí ò ń ṣe tèmi, ó ti ń jẹ́ kọ́run wọ̀ mí. Mi ò lè lọ oníbodè.
Já bóyá wà ó lè já, bóyá máa lu kókúrè. Èmi fruit juice àbí fruit kí ló tiẹ̀ ti pè lọ? A ní kó lọ wá òróró tó blend, tó wà blended, kó lọ wá spirit gidi wa, ọlọ́run gbé rubbish wa. Bó mo fẹ́ mu eléyìí sí.
Adé ní sọ̀rọ̀, kí ló dé tó máa ń ṣe bí ọkùnrin náà? Ó kì í wà bí obìnrin. Ó fẹ́ mu spirit àbí ló fẹ́ mu tajútajú? Kí ló máa ń ṣe ẹ náà? Adé, ṣé ó fẹ́ ká jọ máa jáde kó máa ṣe màmá ò màmá ò fún ẹ? Ó fẹ́ kí n sá lọ ni. Àlè má la àlè.
Òfò ni mo ń ṣe bí ọkùnrin. Sórí mo ti máa ń sọ fún wa àtàwọn ọ̀rẹ́ ẹ̀, sórí mo kàn ń manage ẹ̀ gan ni mo ń manage wa àtàwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Ẹ ẹ̀ lè rárá, gbogbo yín yẹn kàn máa ń ṣe fine boy kiri ní ẹ̀já, ẹ̀ mọ kọ́kọ́, ẹ̀ mọ anything, ẹ̀ mọ yànyà. Ọlọ́run, kó gbé mi jáde, kó gbé girlfriend ẹ jáde, kó máa ra irú nǹkan báyìí fún gbọ́dọ̀ fẹ́. Èmi ò lè mú eléyìí, wọ́n ló máa mú nǹkan ẹ̀ o. Èmi ò lè mú o.
Ó nǹkan tí mo ní mo fún ẹ yẹn lálẹ́, mo lè náà nìyẹn jọ.
Ah, what's up, what's up, what's up?
Àwọn bàtọ́ ni.
Báwo?
Ah, ọ̀rẹ́.
Adé.
Adé fi ọkọ̀ àmì sórí ìjókòó. Òfun ní kinní. Ó bá láàlè. Pé kí n lọ gbé spirit wa. Lẹ́ni pé fẹ́ dà sójú egbò.
Ọ̀yà, jẹ́ kí n já ẹ tán. Tán bá ní wọ́n ń gbé bọ̀, wọ́n gbé wá mọ́ o, wọ́n ti gbé dé lọ́wọ́ yìí ni. Já wọn.
Kí ni ẹ?
As in, ẹ mọ kí ọmọdé rí owó tó ju èjì ẹ lọ, as in owó tí ò lè dáná, tó bí lè kó yẹ kó ń fún yàn náà ń bẹ̀. In fact, mo ti jẹ owó, mi ò gẹ́ tara mi látara, ó ń ṣe mí bí kí n ná kí n ná. Kò síbi tí mi ò ní gbé yín délé ní Ọlọ́run.
Amade Lisbon, Tá bá kúrò ní Lisbon, a máa lọ sí Case Place. Tá bá dé Case Place, a máa wá jayé Case Place yẹn. Tó bá tún wá yá, a tún proceed, a tún lọ sí Jema. Jema yẹn, the same night la máa jẹ gbogbo ayé yẹn. Ah gosh, ẹ máa ti enjoy ara yín jù. Jẹ́ kí n wá já ẹ.
Tí mo ti gbọ́ tipẹ́, àwọn ọmọ strippers yẹn méjì àbí àmọ́ jẹ́rìí òun náà, akẹ́pẹ́tà ò lè forí kó fi ṣèṣo kó máa fi kanlé àtúrà ẹ̀ wò.
Nígbà tí wọ́n fẹ́ jadúrú ayé tó tó yẹn, èmi tí mo dẹ̀ wá lówó ńkọ́, kí ló fẹ́ kí n jẹ?
Kí ló ṣe wọ́n ṣe bí wọ́n ló lówó, àwọn aláfẹ́ nà náà, a máa fẹ́ nà.
No, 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 ìwọ ni owner, àwa ni spenders.
Ẹ wẹ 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 wò, ẹ má jẹ́ ká waste time, let's go, let's go there.
Agbàgbé lè sọ ní sẹ́ẹ̀tì
Ó ti dánwò.
Dànù dànù.
Ó ní spirit lọ fẹ́ ti dánwò.
Ìwọ ló lè.
Ọlọ́run.
Ní sùúrù now. Why? Ah, ó lè take it easy.
Leave me alone.
Ah. Shit. Wow. Jọ̀ọ́ sọ fún mi, kí ni problem ẹ?
Ṣé o fẹ́ sọ fún mi pé òun notice pé mo change?
Wow, okay, kí ló ṣẹlẹ̀?
Mo ò tí ì rí menstruation mi.
Kí ni ẹ mean o?
Mo ti lóyún.
Nǹkan ayọ̀ ni. So torí pé olóyún ló ń ṣe báyìí. Oh, you understand? O ní pé you are carrying my baby. Ò ń gbé mi sínú. Èmi, God, oh, you understand? Baby, kò sí nǹkan tí mo ní ṣe fún ẹ lẹ́yìn. Báwo ni mo ní gbé ẹ lọ? Club wo ni mo ní gbé ẹ lọ? Màá ní sọ pé mo dùn ẹnu sí ìjẹ́ kó ti dùn mí. Nǹkan tó máa ṣe fún mi ni pé mo fẹ́ kọ́ ọmọ mi máa yí, màá ní láti tọ̀ wẹ́. Ọmọ mi á lè máa yí. Sure, God. Sandra, as in, inú mi ń dùn, inú mi ń dùn. Ó dùn mí pé o lè má lè understand bí inú mi ṣe ń dùn lẹ́nu because in fact inú mi ń dùn. But ó dùn mí pé o ò ní lè mú ju ẹyọ kan yìí lọ. Mo ready àti ra bí 100 díẹ̀ fún ẹ.
Màá mú.
But since ẹ pé o ní lè mú ju ẹyọ kan yìí lọ, àwọ̀ rẹ̀. Àwọn bó ló fẹ́ tó fẹ́ kí n gbé ẹ lọ?
Màá like láti lọ what's today?
Friday.
Yes. Wọ́n máa ń club ní Mambila ní every Friday. I like to go there.
Mi ì rẹ̀ tí débẹ̀ rí o. O ṣọ́ọ̀pù wà òkè.
Serious. I like to be there all night.
Kí ló tún fẹ́ lẹ́yìn Mambila? Kí ló fẹ́ ká tún lọ?
Lẹ́yìn clubbing, ká lodge náà.
Wà á máa lọ lodge because oní gírígírí level yẹn, oní yíyí level. Ọmọ mi á lè yí sọ́tún, á lè yí sọ́sẹ̀. In fact, mo fẹ́ mú yóò nílé ni kó lè mọ̀ pé inú mi dùn. Bá ah, àbí pé ní problem. Wàá ṣe help kan fún mi. Máa fẹ́ kó bá mi pè wọ́n.
Ah, ó fọ́ nìkan ṣe báwo ló ṣe máa ní kí n lọ máa pè ní bámà?
Ṣé mi ò tún lè ran iṣẹ́ mọ́ ni? At least ọkọ ló lórí aya.
Oh. Mo like ẹ. Barman! Barman! Barman!
Kí dẹ̀ ló ó yẹ kó ti ẹ kí náà sọ. Oṣù ọ̀kun máa mú wá.
Kí ló ń tún bẹ̀rẹ̀?
Kò dẹ̀ ṣọ́ọ̀kù máa wá ṣá.
Ó máa wà.
Mo tún lu as in bóyá tá bá kúrò ní Mabila yẹn, wọ́n ní Royal Crown náà club, bóyá kàdé wọ Royal Crown náà. So a lè lọ sùn òru bẹ́ẹ̀.
Ìyẹn náà máa nice. Royal Crown bá.
So tá bá ti kúrò mẹ́ẹ̀, a lọ sùn straight.
Ee, Tóní, ṣínà nǹkan ìwé ló ṣí ẹ̀rẹ̀ ṣòṣì níwọ̀nba.
Tóní.
Ah, oh, ó dà pé ó sọ pé òun ní BIS, so ó lọ ra credit sórí fóònù ẹ̀ bíbí.
Ṣínà. Ọlọ́gbẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ̀?
Báwo?
Adé ẹ̀, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé ọkàn dọ́ọ̀ kiri lélẹ́nu ọjọ́ mẹ́ta? Kí ló ṣẹlẹ̀?
Ẹ lè understand.
Ẹ wo the father. Sisi wa. Ẹ ìyáálé ọkọ. Ẹ sista. Ẹ wá máa lọ. Ẹ pàṣẹ fújà lọ, a fẹ́ ṣe family meeting.
Baby, má worry, ṣùgbọ́n I will come to your house in the evening later, later. Ṣùgbọ́n I'll call you.
Right.
All right.
Ọ̀gá tí gẹ̀ẹ́tù á ta o.
Ó ga Jeff wọ́gán ga ṣá. Ó tiẹ̀ ń mójú lọ sọ́jà. Lórí lára ilé tó kàn dàbí toothpick.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ni nǹkan náà?
Tó bá mọ nǹkan tó wà nísàlẹ̀ kòkò.
Kí ló dé? Tó kó gbó sílẹ̀.
Wọ́n ti tó góòdì fún. Wọ́n tó góòdì àbá.
Wo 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 ọmọ jẹjẹ já sọ̀rọ̀ gidi ọ̀la. Pàdé, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Ó kàn ń dọ̀ kiri ilé láti jọ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó bá yín ò bá mi, as in, ẹ lè understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tí ó tún yé díẹ̀ lélẹ̀ kò lè yé yín. Ẹ lè mọ tó ń ṣe mí.
Ó ti fún yàn lóyún, ọmọ Ọlámídé yẹn ló fún lóyún.
Ẹ ṣé yẹn wà ní bàbá, ìyẹn wà ní big deal, ìyẹn ló wá ń gbé gẹ́gẹ́gẹ́ bí ìgbà tó gbọ́mọ tuntun dání. Ẹ̀kẹ́ ìlú ẹ̀ gbọ̀ngàn náà fi ń yọ oyún dànù tí ó pẹ́ láàrin ìṣẹ́jú mélòó, oyún tó yẹ kó ti yọ dànù kó tiẹ̀ ti gbà pé fún yàn lóyún rí gan.
Ẹ bá mọ plan ẹ̀ ní ẹni dúró, as in, eléyìí fẹ́ kẹ kúrò nílé kó kó wọlé. As in, àbí kí lọ gbàbí kọ́ fún kó má ṣe bí kún yín bẹ́ẹ̀. Eléyìí already àti yọ oyún kankan.
What? No, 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 no. Tó ti rí èrò ọkàn wọn yẹn ò dáa. Kó lé àwọn akọ̀rùn lé kóun lé kó yọ wọlé àbí kò possible. Wọ́n máa yọ ni yíyọ ni.
Well, baba landlord papi ó ti advise mi o, àjọ wà lánàá ní bàtà pẹ́ pẹ̀lú ra lánàá yẹn. Mo dẹ̀ believe pé nǹkan tó ní kí n ṣe máa work out.
Ẹ kí wà ní nǹkan náà?
Ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀. Wash out ni. But mo sure kó máa work out.
Ó máa work out ju kán yọ lọ àbí kó ká lọ bẹ́ẹ̀ fi fọ́ọ̀sì yọ ni
Yeah.
Ah, Adé, ẹ jẹrẹ.
tí ó pẹ́.
Blood in my eyes.
Lọ́ọ̀dì máa
Blood in my eyes.
Kí ni problem ẹ? Kí ló tó bẹ̀rẹ̀ sí ń rò mí kiri? Ah! Mi ti sọ àti parí ọ̀rọ̀ yìí. Aláti oyún inú ẹ̀ àtòkú àtàyè ẹ̀ mi fún ẹ everything kó máa gbé lọ. Yẹ́ rò mí kiri náà. Ìyá ta ló mọ̀ bóyá yẹ́ rò mí kiri ló fa bí ṣe ń làlákàlà àlákàlà burúkú tí mo bẹ̀rẹ̀ sí ń lá kiri. Ó dìgbà tó bá rò mí lẹ́nu tó máa pa mí lọ́wọ́ àbí? Ṣí mi lẹ̀, orí bó ṣe ń wò. Ó dà tó bá lẹ́ni tó máa sọ, ní ti máa sọ fún ẹ ní pé kó delete nọ́mbà mi, kó delete nínú ayé ẹ̀, kó ní kálukú ló ń lò ẹ̀, ó ṣe.
Mo ṣì ń ṣòro sí èmi. Mo ti tẹ́.
Ṣínà, Ṣínà, mo ti ń wò ẹ́ láti bí ọjọ́ 3 bó ṣe ń ṣe inú ilé yìí. Mo rí i pé bí mo ṣe ń wò ẹ́, nǹkan kan ń ṣe ẹ́. Mo dẹ̀ wò pé ẹni tó bá kúkú ni náà lèèyàn máa ń bá jayé. Jẹ́ mọ nǹkan tó ń ṣe ẹ́ sí náà.
Mi ò mọ̀ pé ẹ̀yin náà observe pé mi ò wà òkè rárá, inú mi ò dùn.
Mo sọ náà, but kí ni nǹkan tó ń rò tí mi ò fi dùn? Yóò ṣáà nídìí, torí tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Èyí ò lè ṣàyèdè jí láàárọ̀ kó wọn sọ pé inú òdùn tí ò bá ní nǹkan tó gbé sọ́kàn tí ò dáa.
Bàbá, ó yẹ kẹ́ mọ ìkan nínú àwọn ọmọ tó máa ń wá mi wá yẹn.
Èwo nínú
Ó ga ní shape.
Tó ga báyìí tó ní tí ó mo mọ̀ kí ló ṣe.
Ó lóun lóyún fún mi.
Ṣínà, ọ̀rọ̀ bàbàrà ni mo rò pé ọ̀rọ̀ tó ti ń ṣe ọ̀rọ̀ kan tó tóbi ni mo rò pé fẹ́ sọ. Ọ̀rọ̀ oyún náà ló wá karamọ́ tó báyìí ló ní òjé kí inú tiẹ̀ ó dùn. Oyún tó bá lóyún fún ọ kí wàá ló fẹ́ ṣẹlẹ̀?
Bọ̀wọ̀ tó ń tẹ̀ láti sọ fún mi ni pé kí n kúrò nílé yín, kí n get a new apartment, kí n kúrò láàrin àwọn ọ̀rẹ́ mi. Ó ti ń bá mi plan wedding introduction.
Ẹlẹ́dàá rẹ ò ní gbà fún. Ẹlẹ́dàá tiẹ̀ ò ní gbà fún. Gbogbo nǹkan tí ń plan fún ọ, ẹlẹ́dàá rẹ ò ní gbà fún. Gbogbo nǹkan tó sọ kò tiẹ̀ lè jọ rárá. Òun kọ́ ọ lọ márì, o lè márì o, Ọlọ́run ní jẹ́. Ẹ sórí nǹkan tí ó ṣẹlẹ̀ ń sìn ni pé wọ́n gbélé tó wà ń pọ́n jẹ̀bẹ̀ lákìsá ò tó nǹkan tá ń pọ́n. Nǹkan tí màá sọ fún ọ ni pé ṣé bí nǹkan tó bá ti ṣèyàn rí, èèyàn ti mọ ògùn ẹ. Nǹkan tí mo fọ́ ń gbà wọn ó sì lọ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ kó bá tiẹ̀ kó
Ah, no, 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 bàbá, ẹ má jẹ́ lo tìgbà yẹn.
Kí ló dé?
Ìgbà yẹn ó yíwọ́ gbà yẹn. Àyè má jẹ́ n padà sórí ìtàn yẹn, ẹ jẹ́ ká dé mọ́bẹ̀. Tí n bá bẹ̀rẹ̀ sí ń sọ̀kọ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn ní láìpẹ́ fúnra yín ẹ máa káànú.
Ó yíwọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn ṣe fine boy ni ẹ ríta tán rárá. Ọ̀dà ọgbọ́n ò ní tán láyé ká wà lọ́rùn. Ọgbọ́n mi tún wà tá a dà ó ti yọ. Tó bá dìrọ̀lẹ́ ní ti bọ̀ pẹ̀lú kíní kan lẹ̀ tó bá ti fún bọ́ọ̀rọ̀ ni ejò bọ̀.
Ah, papi.
Àwọn ńlá.
Papi.
Sinaro.
Bàbá àgbàlagbà.
Sinana.
Bàbá àwọn
Orí ẹ wà bẹ́ẹ̀. Wèrè kejì ẹ̀ ń kọ́ àbí kẹta yín.
Ẹ wo àtìgbà tí mo ti kẹ́ta ara mi yẹn.
Wọ́n máa pa ẹ̀.
Kò fún ọ ni. Mo wá jẹ́ baby ni. Mo fi daddy mi lẹ̀ jàre. Mi ò ṣọmọdé náà, wọn ò lè máa control mi.
A nílẹ̀ lẹ̀ kò sílẹ̀ tẹ́fẹ́ kójọ.
Ó ti gbọ́, wọ́n ní kò sílẹ̀ kó máa lọ. Ah.
Ó yẹ kẹ́ gbọ́ pé ìyàwó wà lẹ́nu géètì náà.
Wọ́n lè jẹ́ àwọn tó máa ń dalẹ̀ ní àwọn PSP.
Ọ̀gá o tó bá lọ jẹ́ àbálá lọ jù kọ́.
Lálọ́ ṣé dáàdì ẹ̀ ń bọ̀ nílé ni?
Ẹ bẹ̀rù tó bá lọ jẹ́ àbálá lọ jù.
Bàbá landlord, ṣé dáàdì ẹ̀ ń bọ̀ nílé?
Daddy mi báwo? Bọ́n ṣe wà yẹn, ó dọ̀tún làbọ́n tó débi.
Wọ́n ṣe pé
Kí ni problem?
Well done. Wo ó tiẹ̀ dá báyìí o, ṣó ti gbọ́? Ó dá bí mo ṣe bá gbogbo mi ní bíbá.
Kí ni problem?
Ìwà àbí? Ẹ̀yin gbogbo yín àbí ẹbí ìpẹ́ ti jẹ lọ. Ọlọ́run ṣé ti rí nǹkan kan gbọ́dọ̀ ṣe Lámìdé o. Tí nǹkan bá ṣe Lámìdé, Ọlọ́run gbogbo yẹn máa kú ni. Gbàbí ṣe sọ fún yín.
Ṣé wàá sọ̀kọ̀ tó bá wa?
Ní ìgbà yóò bá.
Ṣé wàá sọ̀kọ̀ tó bá wa?
Olórí burúkú yìí, ìwọ lọ fún ọ̀rẹ́ mi Lámìdé, ó lọ fún lóògùn, ó lọ abandon ẹ̀ hospital àdúgbò kó tí ilé ọmọ ẹ ti bàjẹ́. Ẹ wá fi sílẹ̀, ẹ lọ fún un ní nǹkan jẹ. Babes, tó fẹ́ gbọ́, àwọn olórí burúkú làwọn tó jókòó tì yìí o. Nǹkan tó ṣe fún gẹ̀ yẹn, òun náà máa ṣe fún ẹ, wá kàn fún ẹ lóyún, wá dẹ̀ pẹ́ dànù. Tó bá dẹ̀ kú, ó kú for yé ṣó ti yẹn sí àwọn ilé ìwọ̀n ọ̀run ẹ̀, olórí burúkú ara yín. Ṣé èrò pé ti jẹ àbí? Ẹ jẹ rárá o, Ọlọ́run tó dá mi ń gbọ́ ẹ jẹ. Ṣé wàá rí tí nǹkan kan bá ṣe Lámìdé? Àtiwọ́ náà, tí nǹkan bá ṣe Lámìdé, ẹ máa yọ sọnù ní bí ọmọ wọ̀, ẹ gbà bí n ṣe sọ fún yín.
Hospital ló wà.
Ṣọ́ndì ẹ̀ ní àbólórí burúkú nìyẹn ẹ̀. Ìwọ kọ́ ló fún lóògùn jẹ, kò yẹ kó mọ bí tó ti pa ni. Tí nǹkan bá ṣe, o máa kúnjọ yẹn. Ṣé wàá rí i? I don tell you na, I go still come back o. I dey come back if anything happen to that babe. Ẹ gbà bí n ṣe sọ fún yín. I will get back to you.
Ṣínà. Pé tó bá lọ kí ní ẹ̀fọn Lámìdé
Kò yé mi, nǹkan tó ń sọ yóò yé mi.
Ṣé bàbá sọ fún ẹ pé oògùn yẹn máa ba òun bẹ̀ jẹ́ ni?
Kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Daddy o, ṣé daddy mi?
Ẹ náà kò ṣe dáadẹ à ń sọ kankan ni. Ló ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ti kẹ́. Ẹ máa fa inú blade wá ṣe tán. Ètò ìgbà.
Mo kọ̀ lè bá ìfà, mo máa bá ìfà, mo máa bá ìfà, bá ìfà, bá ìfà, mo kọ̀ lè bá ìfà, mo máa bá ìfà, mo máa bá ìfà, bá ìfà, bá ìfà, mo kọ̀ lè bá ìfà, mo máa bá ìfà, mo máa bá ìfà, bá ìfà, bá ìfà, mo kọ̀ lè bá ìfà, mo máa bá ìfà, mo máa bá ìfà, bá ìfà, bá ìfà. Àpáta ètò ìrìn, èmi jí fè, àpáta wèrè ìbò yín kẹlọ́pọ̀, tẹ́ bá súnmọ́ mi, máa ná yín ní ọtún mọ́ pọ̀. Níbo lẹ́yìn wà nígbà táwa fún Ọlọ́run wá bá mi ṣe wá lọ́n forí gbìn. Owó mi ti pọ̀ jù, I got more swags like mo ti wà dé pọ̀ jù. Ọ̀tá mi má bínú, tọ́lọ́run má lójú ẹ̀. Mo kì í ṣe gangster, ma straight oracle. Mo kì í ṣe gangster, ma straight oracle. Look at me now, kí ló feel now, tó bẹ́ẹ̀ lọ shop right.
Àti tó dọ́gba fún.
Mo play Yàtọ̀ sí sọ́ọ̀lì, ẹni tó pólí yàtọ̀ sẹ́ni tó ń gbé kọ́lí. Tọ́ba rí mi, ó máa ń pè mí lọ́kọ̀ ṣẹ́rí, ṣùgbọ́n nísìnyí gbogbo wọn mẹ́rin wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ pè mí láràn, gbogbo yín ti dáràn. Ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́ràn, ìgbà yín ní mọ̀ràn. Àkókò pípò kẹ́bọ̀ sí kọ̀rọ̀ yín ni kí n jọ̀rọ̀ kẹ́bọ̀ sẹ́nu ọ̀ṣọ́rọ̀ à. Mo kì í ṣe gangster, my street oracle. Mo kì í ṣe gangster, my street. Mo kì í ṣe gangster, my street oracle. Look at me now, kí ló feel now?
Ikú tó bá kojú gbà ẹni òwe ló pa fún ni. Bí mi ṣe wà, mi ò lọ́rọ̀ wàrà, mi ò lọ́rọ̀ wàhálà rárá rárá. Bí mo ṣe ró ni mo ṣe ró yìí. Ọ̀rọ̀ wàhálà yẹn, ẹ̀rù ti ń bà èmi o.
No, bóyá kò yí ẹ, Adé, nǹkan tó ṣẹlẹ̀ ò yí ẹ. Sórí nígbà táwọn guys yẹn attack wa, ó kò bẹ̀rẹ̀ sí fìbọn lé wa títì. Kí ló dé? Lórí pé wọ́n fúnyàn lóyún, wọ́n fúnyàn lóyún, wọ́n ṣe oyún, wọ́n ṣe oyún, lọ́dọ̀ oníbọn, ṣé ó yẹ kó kó bọ̀ wá ni?
Ẹ ṣé kò jù yẹn lọ lẹ́yìn yẹn nǹkan?
Adé dá padà magbade, ó dàbí fíìmù broad daylight lọ ṣe náà, pa pa láì ṣe pé àwọn fíìmù commando. Ó lè mọ yìí, ó lè mọ yìí.
So ká ní pé mo wà ń bẹ́ẹ̀ ni, ó ṣe ṣe pé wọ́n ti pa mí báyìí náà.
Ẹ wá, kò wá ní fún ní báyìí. Bí mi ṣe wà yìí, bí mo ṣe dúró yìí, mo kàn fojú jẹkùn ni, mi ì lè pẹ́ràn jẹ. Bí mo ṣe ró ni mo ṣe ró ìwó, mi ì lórúkà, mi ì láṣọ bóra, mi ò lóògùn débi kí mo wá níbọn, ìbọn bullet tó má sì ń pa ọ báyìí, ikú. Èmi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ wo, ó ti tó, ti tó, ti tó, ti tó. Ìbọn, wọ́n fìbọn lé yín, ìbọn lásán lásán lẹ wá ń gbọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ dẹ̀ pé ayín lọ́kùnrin tó bá yà, ẹ máa bùgá kiri nílé ẹ tó bá yẹ ṣe kí nǹkan. Mo máa ń sọ fún yín, mo lọ́ọ́ máa ṣe nìyín, ẹ mọ nǹkan kan bẹ́ẹ̀ wà ìbọn lọ last ball nìyín, ẹ já, ẹ mọ nǹkan kan. So wo wa ìwọ tiẹ̀ tó bá yìnbọn fún ẹ, á wọlé lára.
Tó bá fún mi báyìí gbà, á jáde tó ẹ̀mẹ́tẹ́ lẹ́yìn mi.
Ìwọ ńkọ́? Ó máa ṣe, ó máa ṣe láyé yín o. Ìbọn, wàhálà, kò síbi tó lè yìnbọn sí lára tèmi tó lè wọlé. Ọlọ́run kò ń ṣe pọ́rọ̀ ẹnu kò lè wọlé nì. Ṣé yóò mọ̀ pé tí o bá wà láyé yóò gbọ́dọ̀ wà lásán? Ẹ kàn dúró lásán, ẹ kàn dúró, ẹ kàn ń lọ, ẹ kàn ń bọ̀ bí atẹ́gùn. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, mímí kan ò lè mì wá. Èmi máa lọ sọ fún àwọn ọmọ mi nígboro, àwọn ẹrú kú, èmi máa ṣí wọn wá sínú ilé wa yìí. Àwọn náà máa tẹ̀lé wa káàkiri. Gbogbo nǹkan tá a bá ti fẹ́ báyìí, òun náà máa bá wa fẹ́. Ṣẹ́rí ìbọn tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, wọ́n máa ṣí wọlé fún wa. Àwọn kan máa dorí bọ̀ látẹ̀ni lọ, àwọn máa gbé bọ̀rìn ni. Yes, anybody tó bá fẹ́ takò àti ẹ̀ bá nìyẹn tó ẹ fọkàn balẹ̀.
Àbí tọrọ gbé dé báyìí, bí mi ṣe wà yìí, èmi fẹ́ travel tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi kàn lọ́jọ́ sọ fún mi láti jẹta ni báyọ̀ láǹsì máa kẹ́rù mi, mo ń lọ sí Kano, mo fẹ́ lọ bá ọkù mi.
Wéwéwéwéwé, fún gbogbo yẹn lè jàre, fẹ́ travel lọ síbò? Aṣọ tí ẹ lẹ́tọ̀ ẹ̀ bá jọ́pọ̀ obìnrin ni wàá ti máa rọ fáńdù ẹ̀, ìyẹn náà la máa ń rí ẹ sí. Fine boy no money.
Ṣó ń gbọ́ kó tó ń sọ? Kí là ń sọ, kí ló ń wí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, wo, ẹ fi ọkàn balẹ̀. Èmi sọ fún yín pé àwọn ọmọ ilé tèmi fẹ́ ṣí wọlé yìí, àwọn ọmọ ajé ni. Láti èmi lọ, èmi máa invite wọn wá sọ́dọ̀ wa bíbá. Àjọ máa máa jẹ, àjọ máa máa mu, àjọ máa máa gbé, àjọ máa máa rìn. Kò sí mímì kan tó lè mú gbogbo wa.
Gan tẹ bá gbọ́ ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin, ilẹ̀ yẹn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti yé yín sìn. Ẹ kò sọ̀rọ̀ ajé àmì ẹ̀yẹ ṣáà ṣe kí ni ẹ̀yẹ kó bì mí gbó owó mi ẹ̀sán kórìgọ́ bọ̀ kí ni tèmi gan ṣe kí ni kó dùn. Ẹ all right now, òbéwudé alájà. Ẹ later things àbáyé sọ̀rọ̀. All right, all right. Àǹtí mi, má bínú o, ọ̀rọ̀ owó yìí náà ni.
Gbọ́njúbọ́lá, ìwọ ni mo wá rí o lórí ọ̀rọ̀ Lámìdé. Lórí ẹni tó kú ti kú tán o, mo fẹ́ kó gbójú bẹ̀.
Àǹtí, ẹ má yẹn gbójú, ẹ má yẹn gbójú bẹ́ẹ̀. Àbúrò mi ló kù, ẹ má yẹn gbójú bẹ́ẹ̀ rárá àti rárá ni. Wọ́n á máa wò mí níwò tè ọmọ ọ̀dẹ kan gbòòrò ni.
Kí ló dé? O gbọ́dọ̀ gbójú ni o, Gbọ́njúbọ́lá. Ṣé o rí ikú Ọlámìdé kò dùn ẹ́ tó mi? Èmi ló dùn jù o. Ṣé o kò obìnrin ni, obìnrin ni, obìnrin lèmi náà. Tani fẹ́ fi ṣì kejì?
Ẹ má yẹn gbójú rárá.
Òun láti gbójú kó pátápátá ni, torí ọ̀rọ̀ pé ó máa payó, máa payó ti sú èmi o. Èmi ló fẹ́ pa ẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí pa wọ́n sí, tó bá fèsì àwa náà kọ́, wọ́n máa pa wá tán. Ó dà, Gbójúbọ́lá, pa mí jí wọn.
Ẹ mọ̀ pé mi ò lè pa yín, mi ò lè pa yín. Ẹ jẹ́ jàjàǹgbara ó yẹ yín.
Ó máa ní sùúrù ni, ó máa gbàgbé gbogbo ẹ̀ pátápátá ni. Ṣé o bá mi ti yẹ? Ọmọ tó kú ti kú náà. Tábà ní ká máa jà kí ká máa jà, ó lọ pé ọ̀rọ̀ millions ló ń sọ yìí. Ẹ ọ̀rọ̀ millions ló ń sọ yìí. Ó dẹ̀ sọ pé fẹ́ máa jà, irú ìjà ló fẹ́ máa jà káàkiri? Gbogbo mo yẹn gbọ́rọ̀ ẹ̀ ń ta, wọ́n ló máa pààyàn, máa pààyàn. Èmi ló fẹ́ pa, èmi ló fẹ́ pa Gbójúbọ́lá. Òkú kò máa sùn ní, òkú máa sùn ní o. Èmi ò láìkó ti tó gẹ́ o. Jọ torí Ọlọ́run o, ọmọ tó ti kú ti kú náà o. Jẹ́ ká fi ẹ̀dọ̀ lórí òróró o.
Mo fọlọ́ bá bẹ́ẹ̀ o, jọ o, jọ o, jọ o, ànílòkù èèyàn o, ànílòkù èèyàn lọ́rùn mọ́ o. Tó ti sú èmi o. Ó dáa, jọ, má bínú. Jọ torí Ọlọ́run. Ó dáa, jọ torí Ọlọ́run kọ mi.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ni mi ṣe? Kí ni ìwọ pẹ̀lú àwọn gáìsì kí lè jọ ṣe papọ̀? Níbo lẹ ti jọ ń bọ̀?
Daddy, bí mo ṣe ń bọ̀ mo ṣe rí wọn lọ́nà tí mo ti ní ká jọ rìn délé ìgbà tí wọn ò ṣẹ̀ mí tẹ́lẹ̀.
Ìgbà tí wọ́n ń bọ̀ tí wọ́n rí wọn, o lè separate ara tiẹ̀ lọ́tọ̀ kí wọ́n rí tiwọn lọ́tọ̀. Ó pè mí kí wọ́n padà sí gbòòrò ká wọlé. Kí ló ṣẹlẹ̀? Sẹ́mi ò sọ pé mi fẹ́ rí pẹ̀lú ọmọ mi. Ọmọ landlord, ọmọ landlord.
Táwọn kì í ṣe èèyàn.
Yes, bí mo lè pè é lẹ́ranko, anything ni mo lè pè yín. Kí ló kí ẹ̀ ń wá pẹ̀lú ọmọ mi?
Pápẹ́ ẹ̀ mọ̀ kan, èmi ni màá fẹ́ ọmọ yín.
Wọn bí ire. Ó dà, mi ò tún gbọdọ̀ rí ẹ̀yìn àti ẹ̀ papọ̀ mọ́. Ó yá, go inside. Wọ́n ló lé lọ fún mi. Idiot! Wọ́n bí mo ṣe wọ̀ yìí, ẹ má wà pípọ̀ ojú mi nínú ilé yìí o.
Pápì, màá fẹ́ pẹ́ pẹ́ pẹ́, má ti fẹ́ jù.
Wọn bí mẹ́tàlá yín dá. Tí mi bá make sure pé ta òkìtì bí 1,000 kẹ́ ẹ ní bàbá mi kọ́ ló bí mi.
Èmi máa fẹ́ ọmọ yín last, ẹ kọ̀ fẹ́ fẹ́ ẹ.
Ẹnì kẹ́ lọ para yín.
Ẹ kẹ́ lọ kú gbà yẹn, ẹ kú pẹ́.
Bàbá.
Kẹ́ wọlé lọ sínú. Mo ti mọ tí màá ṣe fún yín. Ẹ̀yin idiot yìí. Ṣé pa mọ́ra wa? Ṣé pa mọ́ra wa mo mi sọ o. Má bínú jèrè Bọ́lájí. Àwọn idiot kan ni mo bá sọ̀rọ̀ níbà. Àti Alex àti náà pera wọn. Mo bá ṣe gbogbo àgbàlá fún mi. Wọ́n ti jẹ́ tọ́ bá ṣe wà yẹn.
Daddy, mo máa sọ fún yín. Mo láwọn àwọn guys, mo ní kẹ́ lé wọn kúrò lé. Mo ní kẹ́ lé wọn. Wọ́n every time máa ń sọ, wọ́n fún pé mi pé ọmọ ilé lèmi. Wọ́n dọ̀tí àyíká, wọ́n dọ̀tí ẹbí, wọ́n sọ pé mo ní kẹ́ lé wọn. Ẹ fẹ́ gbọ́. Ẹ ti rí sìn.
Ó sún mi o. Kẹ́tí bàbá wo bá tiẹ̀ kọ́lé, ṣé wọn ní fámìlì kankan tó tiẹ̀ tó lówó ni? Torí wọn ò mọ̀ bọ́ ṣe ń ṣe lé rárá, ẹ wọ́n bá ṣe dọ̀tí wọn kò sí wàhálà. Èmi ni mo mọ nǹkan tí màá ṣe fún wọn. Ọlọ́ládé o, iṣẹ́ tí mo rán ẹ, wàá tètè máa lọ sí kó o dẹ̀ gbọ́dọ̀ gbàgbé ogun nǹkan tí mo rán ẹ. Wàá gbọ́ o, olóòrùn kan tí mo fẹ́ sọ fún ẹ ti pẹ́. Mi gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú àwọn gáìsì yẹn o. Mi ò sí ẹ gbọ́dọ̀ rí kẹjọ dúró papọ̀ rárá because olórí burúkú ni wọ́n bó ṣe wà yẹn. Ó ti yẹ, ó yá ibi tí mo rán ẹ. Ó ti yẹ, ìtọ́ tí mo túlẹ̀ yóò gbọ́dọ̀ gbẹ o. Mi ò lè fẹ́ rí ẹ láwọn olórí burúkú àwọn àti ẹ̀kọ́lé ṣé kò yẹ kọ́ mọ̀ pé ọ̀rọ̀ èèyàn kò sí wàhálà, kò sí problem rárá. I make sure pé mo flush wọn out. Mo má pẹ́ o, ṣó ti gbọ́. Ẹ̀yin wọ́n nìyẹn, ṣẹ́ṣẹ́ tí mo rẹ̀ nìyẹn, iṣẹ́ tí mo rẹ̀. Kí ló dé láti bo?
Sáré bàbá. Bàbá o. Bàbá o.
Ibi tẹ́ wílẹ̀ wà, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ lọ sùn, ẹ ti ṣú, ẹ lọ sùn. Gbàgbé òṣì.
Ṣé bí náà ń dé?
Lè jẹ́ nìyẹn.
Bàbá ta lẹ́yìn.
Ta ni? Ọmọ ìjà o, àrífín máa pọ̀ ní gbogbo àdúgbò yìí o. Ẹgbẹ́ náà, ṣé tí ẹ bá tiẹ̀ ní ojú kápẹ́ ní ẹ̀ mọ ojú rárá, ẹ̀ ní ojú tàbí rí na. Òun béèrè lọ́wọ́ láńlọ́ọ̀dù, èmi ni mo bọ́ọ̀nù gbogbo ilé mi lọ́lọ́run jogún gbogbo ilé fún, èmi ni mo ní.
Very very. Bàbá. Àwọn boys tí wọ́n gbé flat yìí, àwọn gangan la béèrè.
Tèmi wá jẹ́ ọlọ́dẹ ńgbà tí wọ́n gbalé lọ́wọ́ mi, ṣé mo jẹ́ ọlọ́dẹ tí mo sọ wọn?
Ok. Bí ẹ bá sọ bẹ́ẹ̀, kò sí wàhálà.
Ṣé ìgbà tó gbalé lọ́wọ́ mi, ṣé mo jẹ́ ọlọ́dẹ tí mo sọ wọn bẹ́ẹ̀ wà ní? Kò sí tọ́kàn pẹ̀lú wọn. Ẹ wò nǹkan tí mo ṣe wá important ju gbogbo ìtẹ́yìn ṣe lọ.
Ẹ wọ́n mo yàn wà ní.
Ok, omi ti dé ní màbó. Níbo làbúrò
Bàbá, ẹ ní mi lára.
Bàtè.
Bàbá, wàláhì olóòbùkún lọ́mọ bàbá yẹn sẹ̀, wọn ò sí nílé bàbá.
Lọ́hùn.
Àwọn sí lẹ́nu ọyẹ ẹbọ́ta ẹbọ́ta kẹ́ máa lọ.
Bàbá.
Kéne.
Ẹ wà. Bóyá ẹ̀wọ̀n bó ṣe ń ṣẹlẹ̀.
Bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà, má jẹ́ ká rí yín fún jàre. Ẹ jẹ́ kí n rán yín lẹ̀ fáwọn boys ẹ̀.
Fún kéne? Kí ni èmi iṣẹ́ òní mi àti wọn papọ̀?
Bàbá, tẹ bá wojú wa dáadáa, ẹ rí wípé àbọ̀wọ̀ fágbà.
Mo tiẹ̀ rí wọ, mo rí pọ̀ sọmọlúàbí.
Àbọ̀wọ̀ fágbà kò dẹ̀ ń dá kárí yín fín.
Ó ṣe jèrè.
Ẹ torí pé ọmọdé tó bá mọwọ́ wẹ̀ á ṣe kí ni?
Ayọ́bà gbà jẹun.
Ó máa bá gbà jẹun, ó ti lè yín jù. Ṣe ráwọn boys tá a wá wà ẹ̀ sísan ọ̀dẹ̀ ti sínlé, a máa rẹ́yìn ńlẹ̀ fún wọn.
Ọ̀dà ẹ ń tẹ́ bá fẹ́ fún ẹ mú wá kíákíá.
Ó ti dà bẹ́ẹ̀ tó rọ́mọ náà là ń rán sí náà. Iṣẹ́ kórè ọ̀kan ni bàbá. Ẹ̀yin tèmi, ẹ jẹ́wọ́ ẹni tí Bọ́jú Bọ́lá jẹ́ fún bàbá kẹ́ bá mi
Kí ló dé? Yẹ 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 yẹ, àgbàlagbà wọn lọ bí. Yẹ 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 yẹ, ẹ kú mi. Ẹni kan náà sábà bọ̀ lójú.
Hey, it's okay, hey, hey, guys.
Yẹ yẹ yẹ, ẹ kú mi máa
Hey, Chiboy. It's okay, it's okay.
Sáré tí àwọn ọmọdé ìwókùn fi ojú mi rí. Ilẹ̀ kò yìí, ìṣe wa tọ́ lọ́ta lójú mi báyìí. Àyíká tí wọ́n wà lókè àràfá. Nínú ilé mi, wọ́n ní ẹgbẹ́lẹ́ ní àfọ̀rọ̀rọ̀ wàlẹ́ ìyẹn lè wà lágbára rẹ̀ kó forí dólẹ̀ o, mo gbé o. Ẹni sọ́rí rẹ o. Wọ́n kọ́ mi tèmú inú ilé mi wàláì kò sí wàhálà. Sẹ́lá yẹn ló dúkú tẹ́ gbalẹ̀ ẹ̀rọ ọ̀rọ̀ ibi tẹ́ pa mi lọ wà. Ẹ ti lọ, tẹ́ bá gbọ́ lọ àgọ́ ẹ ti lọ. Ó tó mú ìyá tí mo jẹ mi ò jẹ́ rẹ̀ mi láyé mi. Àná bí wọ́n mọ̀ sọ́lá sọ́lá. Ìyá ò jẹ́ tó báyìí tó Mẹ́ka kó tó fi Mẹ́ka lè kó tó lọ bẹ̀. Ó ti gbà tí mo wà lọ́dọ̀ ẹ̀gá tí mo lọ léwe. Tíṣà ò lè nà mí bá ń kí lónú sùkúl. Ẹ wo lórí ẹ wo àwọn ọmọ bá ṣe kóbìtì fún mi. Ẹ wo lórí ibú ọmọbìnrin tó tiẹ̀ tó kàn jẹ́ kìkì àyà wọn. Ẹ wo bí ṣe ń gbá mi. Tí bàbá tí ò bá tiẹ̀ ní bàbá lé sọ ẹ kó lù mí tó bá wọn. Mo ti mọ tí màá ṣe. Àbúrò pọlọpàá ní kinní kan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe màmí o, wàláhì aláǹgbẹ̀ ìsẹ́nu méjì.
Bàbá, kí ló dé?
Tí kìíní tí mo fi ń bu ìjẹ.
Ṣé kò sí ṣé tóní wà nílé ni?
Àtọ́nì ni, Tóní Àtọ́nì ni. Ẹ kọ́ ní burúkú ká kọ́sùn lọ ayé wèrè ọlọ́ aláyébàjẹ́ méjì. Sẹ́ẹ̀pẹ́ tẹ̀ fọ́ ara yín fàrẹ̀? Sẹ́ẹ̀pẹ́ ilẹ̀ kọ́ ní búbá mi lọ́sàn-án gan? Àìgbélé ẹni ká fọ̀rọ̀ ọmọ gbọ́. Sábà pé kúrò tẹ lọ fà gbòòrò. Sẹ́ẹ̀pẹ́ lọ́wọ́ kó yàjẹ́ nínú ilé báyìí. Tí wọ́n mọ̀ Kẹ́mi kọ́ ni mo bí àyín náà ní bàbá ń lé o. Tí mo sì mọ̀ pé tí bàbá yín bá ti kú yóò jẹ́, tí bàbá ti kú ìyàwó jẹ́ kí ló tó sú.
Bàbá ẹ ti ń ṣe pé.
Mo ṣe pé mi ò tí mo sì bẹ̀rẹ̀ ní mo ṣe bẹ̀rẹ̀ ní. Kápẹ́ lọ́wọ́ à ń bẹ̀ wọ́n ní pé ẹ̀yin làwọn wá wá o. Ǹjẹ́ kí ló dé o bá ṣe bẹ̀rẹ̀ ọwọ́ gbàjú náà kọ́ náà sí mi. Bá ṣe wá ní gbàjú sí mi tán máa wò pé à kí bá kí jẹ́ bá wọn fà á o. Bá ṣe bẹ̀rẹ̀ sí yìnbọn fún mi nù kàkà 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 nígbà tó wá rí pé mo ràn mí bá ṣe bẹ̀rẹ̀ bí ti sáwọn inú wọ́n lù mí débi pé ìjẹ́ kí ló dé owó lẹ́yìn làwọn fẹ́ wá pamọ́ ní à ẹ ṣe wá pààyàn lẹ́nu ilé mi. Ẹ wo wọ́n nà mí gan o. Sá ẹ wo ẹ wọlé kẹ́ ẹ kó ẹrù yín kẹ́ máa lọ ẹ ṣe ẹ sọ owó yín máa fún ní sẹ́kẹ̀ lọ gbà báńkì.
Bàbá ó dárúkọ ara wọn fún
Lọ sórí gómù kan lọ bèrè.
Bàbá, ó pọ́sù kan sí léyà.
Orí mi o.
Bóyá kàlẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tó ní.
Ẹ pẹ̀lẹ́ bàbá, wọn ṣáà ṣe é léṣe.
Àtọ bàbá tó ṣe mí léṣe ńkọ́.
Ẹ má wọlé. Bàbá yín jẹ́ tòbí gan.
Ọ̀dà.
Màá find out àwọn pípé yẹn.
Kò sí wàhálà, ó ti ìrọ̀rùn ti dé báyìí, ìrọ̀rùn lẹ́wà yìí. Ṣé bẹ́ẹ̀ bá ṣe wọlé báyìí nísìn ẹjọ́ tó lọ́wọ́ ẹ dákun gbogbo ẹrú bá tóbi àti lókè lè jẹ́ kó. Irọ́ màá kọ sẹ́ẹ̀kì fi kẹ́ lọ gbóyè jọ.
Wọ́n lè ṣe léyà kò ní mímì. Wọ́n lè ṣe léyà kò
Bàbá béèrè bàbá.
Ẹ ń wọnú lé lọ.
Bàbá kò lè kọ́ yẹn.
Kò sí wàhálà. Bọ́ mọ̀ pé kí ó tó tó bí 2 minutes máa ro nǹkan tí màá ṣe lọ́kàn. Mo lè dáná sunlé fúnra mi, èmi á sì bọ́ta.
Bàbá.
Ẹ má sùn, ẹ má sùn taratara o. Ẹ má sùn taratara o. Má sọ o.
Ẹ ṣà ìgboro rẹ́rìn rárá o.
Kí ló ń ṣẹlẹ̀ ń gbòòrò?
Mo jáde ní èní. Ìgbà tí mo wá jáde, mo wá fojú sí àwọn nǹkan kan ní ìta. Mo wá rí pé àwọn group méjì kan wà tí wọ́n ń bára wọn argue, tó jẹ́ pé wọ́n ń jà seriously, wọ́n tẹ̀ ń jà gan ni for now.
Ṣé ìjà àwọn ọmọ onílẹ̀ ni àbáwọn union?
Kì í ṣe ìjà àwọn ọmọ onílẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ nígbà tí mo jáde, mo gbọ́ wípé wọ́n ṣẹ́ oyún fún àbúrò Gbọ́njúbọ́lá. Oyún yẹn ló wá àfẹ́tì àbúrò ẹ̀ because wọ́n gbé ilé ọmọ gẹ̀yìn, wọ́n gbé jáde ni. Ìjà tún wá ṣẹlẹ̀, wọ́n ṣẹ̀ tún wá pa àbúrò ẹ̀ yẹn. Gbọ́njúbọ́lá ń sìn òun gan tí wọ́n á ń bínú pé òun fẹ́ gbẹ̀san.
Mo ti gbọ́rọ̀ Gbọ́njúbọ́lá yẹn, mo ti gbọ́ case bọ̀bọ́ yẹn gan. Mo máa ń gbọ́rọ̀ ẹ̀, bọ̀bọ́ yẹn máa ń dà lóru ni, ó máa ń jà káàkiri ni. So nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé, and according to nǹkan tí òun sọ ń sìn, ó lóun ti post kìíní yẹn sórí system ẹ̀ kó wò pa kí ló ṣẹlẹ̀.
I'm sorry, sir, mi ò tí check, mo ń ṣe àwọn nǹkan kan ní other system mi, sir.
Nǹkan tí mo máa ń sọ nìyẹn, tó bá ti pass information, make sure you go through it so I lè mọ the next action tí a máa take.
Okay, sir. Yes, sir.
Okay?
Yes, sir.
And you, ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà táwọn guy yẹn notice ẹ pé ẹ̀rù ń bà ẹ́ dẹ̀. You don't need to be afraid. That's what you are trained for as undercover. Okay? So tó bá ti wà nírú mix náà bẹ́ẹ̀, agbọ̀n bẹ́ẹ̀, ṣiṣẹ́ níṣẹ́ ni. So nǹkan tá a máa ṣe ni pé a gbọ́dọ̀ fàsìkò ṣòfò rárá. A gbọ́dọ̀ mọ nǹkan tá a máa ṣe next, action tá a máa take nsìn.
Okay, sir.
Ibi tá à ń lọ àní lè lọ mọ́. A máa padà sí ọ́fíìsì nsìn, a máa lọ jókòó, a máa sọ̀rọ̀ yẹn dáadáa. But à ní lè lọ mọ́ nsìn, já lọ continue so a lè mọ the next step tá a máa take.